Yeah.
Mi taki mi uwa o tei en mi u mati moo. Ku bepaalde man sei mi ta lafu moo. Yu suku soni u ko tapa mati boo, hembe mi ta mati moo, wata taki lafu moo. O tei en mi uwa e, mi u mati moo. Ku bepaalde man sei mi ta lafu moo. Yu suku soni u ko tapa mati boo, hembe mi ta mati moo, wata taki lafu moo. Big up man like Sensio, ku de Hanse sisa, so se mi ta manda big up go da Tante Rita, big up mi mama Gloria, mi lobi yu so tu ya. Next a un sa poi mi kui a wis fo tabu ya di ya di pasa da meni soni miti mi. Waka fasi fasi te fasi gowtu kisi mi. O Michel dadi enige famii di kon luku mi. Kande fa mi hedi bigi, be bona ta misi mi. En bi mi ta mi uwa o tei en mi u mati moo. Ku bepaalde man sei mi ta lafu moo. Yu suku soni u ko tapa mati boo, hembe mi ta mati moo, wata taki lafu moo. O tei en mi uwa e, mi u mati moo. Ku bepaalde man sei mi ta lafu moo. Yu suku soni u ko tapa mati boo, hembe mi ta mati moo, wata taki lafu moo. Gwaji gwaji sa gwaji nusu koti fesi poi. E dyombo te i taki, i musa panya hoi so ma o ko de bunu kui fa sa feni libi poi. Mi taki dyafu de ku fangi, guta de dadi soi di mi bi moo yonku. No mi bi ta fee dede sembe. Ma now fa mi ko bigi mi ko ta fee libi sembe, omdat de dede sembe. A gei bi de ta de, juist libi sembe buta i go teki a dede sembe de. Yu ta dede da mate, ma a un ta fa u dai. Sa kwam bei ta moksi bigala gi mati la yu ta mi moi tu hopo na u ta zindo i dai. Fisa naki futu kai fa bai suti a mi dai. De ta leki a yu, we henda sa u ku te lobi mi lobi te buse mi buse te naki mi o naki te dyote mi o dyote te kosi mi o kosi te basa mi o basa i tu. En respect i Caster Gang. Man like Shul, Original Donna, respect man like Punky. Hey yo, man like Songo, Caster Salig. O tei en mi uwa e, mi u mati moo. Ku bepaalde man sei mi ta lafu moo. Yu suku soni u ko tapa mati boo, hembe mi ta mati moo, wata taki lafu moo. Yes I. BBG, Original Siliman, Red Line. What that?